Nítorí náà, nínú ìwàásù ìhìnrere, Ọlọ́run ò retí wípé a ó máa wàásù ìhìnrere pẹ̀lú ẹnu lásán, nítorí wípé ìwàásù ìhìnrere, ìjàkadì ni ìwàásù ìhìnrere. Bí ìgbà pé èèyàn bá fẹ́ gbà àyàn kúrò lọ́wọ́ ìgbèkùn Sàtánì ni, nítorí pé àwọn tí ò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà wọn, kò ń ṣe pé àwa la sọ pé wọ́n wà nínú abẹ́ ìgbèkùn. Bíbélì ló jẹ́ ká mọ̀ wípé abẹ́ ìgbèkùn, abẹ́ ìjọba, abẹ́ ìjẹgàba Sàtánì ni wọ́n wà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. Àdúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín. Àdúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. Àdúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti ṣe amọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ fọ̀nà hàn wá nínú ọ̀rọ̀ yín o. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó jẹ́ ìbùkún fún ayé wa, kó yí ayé wa padà, kó fún wa ní okun láti ṣe gẹ́gẹ́ bí ó ti sọ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ wa tí a pè ní ṣíṣe iṣẹ́ Olúwa. Òní ní ẹ̀kọ́ kẹta nínú àkórí ẹ̀kọ́ yẹn. Ara nǹkan tá a ti ń bára wa sọ òun náà ni wípé ìpè tí a ti pè wá gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun náà ni láti wàásù ìhìnrere Kristi. Àmọ́ wọn kí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sọ wípé ṣé gbogbo wa láwọn àjọ ní wàásù ni? Àṣé gbogbo wa la gbọ́dọ̀ máa ṣe kọ́ni báyìí ni? Àti pé ṣé gbogbo wa ni a ó ní àǹfààní láti ṣe gẹ́gẹ́ bí a ti ń ṣe ni? Kò ń ṣe gbogbo wa la láǹfààní láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wa pátápátá la pè láti wàásù ìhìnrere Kristi, nítorí pé oríṣiríṣi ọ̀nà la fi lè wàásù ìhìnrere Kristi. Ṣùgbọ́n mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá wípé èèyàn máa ń lanu èèyàn wàásù ìhìnrere ni. Nípa lílanu èèyàn wàásù ìhìnrere, gbogbo wa pátápátá la ní ojúṣe yẹn. Nítorí náà kò ń ṣe pé ẹnìkan wà sọ pé mi ń tèmi, ṣe mọ̀ pé ojú máa ń tì mí, ojú máa ń tì mí. Ẹ mọ̀ pé Bíbélì sọ fún wa nípa títì ojú Kristi, wípé àwọn tó bá ti ojú òun, kí ló sọ pé òun ó ṣe? Ó ní pé òun náà ó tìjú wọn. Nítorí náà Kristi ò ní tijú wa lórúkọ Jésù. Nítorí náà mo fẹ́ ká mú un lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run ti fún wa. Ṣé ẹ mọ̀ wípé ara àpẹẹrẹ pé èèyàn ń dàgbàsókè nínú ẹ̀mí ó ní wípé ó mọ ojúṣe rẹ̀ nínú ìdílé Ọlọ́run. Mo sì sọ fún wa pé ojúṣe wa nínú ìdílé Ọlọ́run òun náà ni ìwàásù ìrere Kristi. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń rò wípé bóyá Ọlọ́run kan tiẹ̀ lè yí àwọn èèyàn lọ́kàn padà, pé wọ́n kàn àwọn kan gbàdúrà ní kọ́lọ́run yí wọn lọ́kàn padà. Tó bá yẹ pé bó ṣe máa ń ṣẹlẹ̀ ní à nílò láti wàásù ìrere Kristi. Gbogbo àwọn kan lọ sí orí òkè kan ni a sì lọ máa gbàdúrà gbàwẹ̀ ńbẹ̀ wípé kọ́lọ́run yí àwọn èèyàn lọ́kàn padà. Nítorí náà kò ń ṣe bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ ni wípé ó máa ń lo ìwàásù wa, nǹkan tó pinnu láti lò nìyẹn, gẹ́gẹ́ bí ó ti ẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí Kristi ṣe sọ nínú ẹ̀kọ́ rẹ̀, òun ni wípé ká lọ sí gbogbo ayé láti wàásù ìhìnrere Kristi. Lẹ́yìn pé kí Kristi tó gòkè rí ọ̀run, nǹkan kan wà tó sọ tí mo fẹ́ kà fún wa. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 28, àtàbákà láti ẹsẹ̀ 18. Ó ní pé Jésù sì wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára lé ọ̀run àti lé ayé lé a ti fi fún mi. Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn lé orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn, kó tó sọ pé kí wọ́n ó lọ jáde, ó kọ́kọ́ sọ wípé gbogbo agbára lé ọ̀run àti ní ayé láti fi fún òun. Nítorí náà a jẹ́ wípé ìbáṣepọ̀ wà láàrin agbára àti ìwàásù ìhìnrere, ìwàásù ìhìnrere. Nítorí pé kò dédé sọ pé kí wọ́n lọ, ó sọ wípé agbára àti fi fún òun. Ó sọ pé agbára pé a ti fi fún òun. Kò ń sì ń ṣe ibìkan péré tó ti sọ̀rọ̀ nípa agbára nìyẹn lórí ọ̀rọ̀ ìwàásù ìhìnrere. Ó ní àwọn ibòmíràn tó tún ti sọ bẹ́ẹ̀, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú. Ẹ jẹ́ á lọ sínú ìwé Lúùkù. Ó sọ bẹ́ẹ̀ náà nínú ìwé Lúùkù. Tá bá lọ sínú ìwé Lúùkù orí 24, tá bá ka ẹsẹ̀ 47 yẹn ní ẹsẹ̀ 47, ó ní pé ìwé ìyẹn ní ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 47, ó ní pé àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Ẹ wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerúsálẹ́mù tí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá. Ó sọ mẹ́yẹn, ó ní pé kí wọ́n ó wàásù kí ni o, ó ní pé kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ó sọ pé ẹ má ti lọ o, ẹ kọ́kọ́ dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi kí ni o, tá a ó fi fi agbára wọ̀ yín láti òkè wá. Lúùkù tó kọ ilé náà, ó tún kọ nǹkan tó jọ bẹ́ẹ̀ náà ní ìbẹ̀rẹ̀ ìwé rẹ̀ ní ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì, ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 1, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ayé. A ó rí i pé ńbẹ̀ yẹn ó sọ nípa kíni, ó sọ nípa ẹlẹ́rìí. Ẹlẹ́rìí túmọ̀ sí wípé wọ́n ó máa jẹ́rìí sí nǹkan tó ṣe, ìyẹn ni pé wọ́n ó máa wàásù ìhìnrere, nítorí pé wọ́n wà ń bẹ̀, ó sojú wọn, ìdí ẹ̀ tí wọ́n fi jẹ́ ẹlẹ́rìí nìyẹn. Ó wá sọ pé wọ́n ó máa ṣe ìkéde nǹkan tí ojú wọn ti rí, òun náà ni ìkéde wípé Jésù Kristi jíǹde, èyí tá à ń pè ní ìwàásù ìhìnrere Kristi. Nítorí náà, ṣùgbọ́n kó tó sọ wípé wọ́n máa ṣe ẹlẹ́rìí òun, kò sọ bẹ́ẹ̀ nìkan, ó sọ wípé wọ́n ó gba agbára. Kó tó di pé wọ́n ó máa ṣe ẹlẹ́rìí o, wọ́n ó gba agbára. Ìyẹn ni wípé ìbáṣepọ̀ wà láàrin agbára Ọlọ́run àti ìwàásù ìhìnrere. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Máàkù náà. Máàkù náà kọ ilé ìsílẹ̀. Tá bá lọ sínú ìwé Máàkù orí 16 láti ẹsẹ̀ 15, ó ní ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìn rere fún gbogbo ẹ̀dá. Ẹ wá wẹsẹ̀ tó tẹ̀lé, ó wá ní pé ẹni tí ó bá gbàgbọ́ tí a sì bátísì rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó bá gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ó sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mú ohun búburú tí ó lé oró kì yóò pa wọ́n lára, wọ́n ó gbé ọwọ́ lé àwọn ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Nítorí náà, a rí ìfarahàn agbára Ọlọ́run nínú nǹkan tó ń sọ yẹn, nípa wípé wọ́n ó lé ẹ̀mí èṣù jáde, nípa wípé wọ́n ó gbé ọwọ́ lé ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Ìyẹn gba àwọn nǹkan yẹn kò ń sojú lásán lèèyàn fi ń ṣe, ó nílò agbára. Nítorí náà, nínú ìwàásù ìrere, Ọlọ́run ò retí wípé a ó máa wàásù ìrere pẹ̀lú ẹnu lásán, nítorí wípé ìwàásù ìrere, ìjàkadì ni ìwàásù ìrere. Bí ìgbà pé èèyàn bá fẹ́ gbà àyàn kúrò lọ́wọ́ ìgbèkùn Sàtánì ni, nítorí pé àwọn tí ò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà wọn, kò ń ṣe pé àwa la sọ pé wọ́n wà nínú abẹ́ ìgbèkùn. Bíbélì ló jẹ́ ká mọ̀ wípé abẹ́ ìgbèkùn, abẹ́ ìjọba, abẹ́ ìjẹgàba Sàtánì ni wọ́n wà. A ó rí i pé àwọn Yorùbá gan máa ń sọ, wọ́n ní pé ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìwàásù ìrere rí, nítorí pé a fẹ́ gba àwọn èèyàn kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kò lè jẹ́ pé ojú lásán la ó fi ṣe. A jẹ́ wípé a nílò agbára láti ṣe nìyẹn. Tó bá jẹ́ pé kéèyàn kàn mọ nǹkan lórí kó kàn lọ máa sọ jáde ni, Jésù Kristi ò ní sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé kí wọ́n ó dúró títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Nítorí náà, ṣé Jésù Kristi wọ́n ń sọ fáwa náà ní báyìí pé ká dúró tí wọ́n fi fi agbára wọ̀ wá? Rárá, nítorí wípé ìlànà tó sọ yẹn, ó ń sọ nípa àwọn tó wà ń bẹ̀ ń gbà yẹn ni. Ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, tó ti kún fún ẹ̀mí mímọ́, kí ni nǹkan tá a ṣe sí o? A ti fi agbára wọ̀. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ la rí tó jẹ́ wípé a lè fi agbára wọ̀ wọ́n. Màá sọ bẹ́ẹ̀, màá sọ nípa ẹ̀ lọ́la, màá sọ díẹ̀ nípa ẹ̀ lọ́la, tó jẹ́ pé a fi agbára wọ̀ wọ́n, tó jẹ́ wípé Ọlọ́run ti fún wọn ní agbára, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò rìn nínú agbára yẹn. Kí ni nǹkan tó máa ń fà? Màá ṣàlàyé ẹ̀ nínú ẹ̀kọ́ tọ̀la. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ tòní òun ni wípé kò ń ṣe ẹnu lásán tàbí ojú lásán ni a fi ń wàásù ìhìnrere. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ẹlòmíín lè wàásù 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 káwọn èèyàn má yí padà. Ó lè wàásù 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 kó jẹ́ wípé ó rí ó bá iṣẹ́ Sàtánì pàdé nínú ayé àwọn ènìyàn, tó sì jẹ́ wípé ó ra yẹra fún un ni, ó ra ṣe ìyàpò òun ò rí nǹkan yẹn ni, nítorí wípé kò rìn nínú agbára Ọlọ́run. Ìpinnu Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, òun ni wípé a ó máa rìn nínú agbára ẹ̀. Nítorí náà, kò sí ohunkóhun Tí agbára Ọlọ́run ò ká? Kò sí ohunkóhun, kò sí ohunkóhun tá a pàdé nínú iṣẹ́ ìránṣẹ́ tí agbára Ọlọ́run ò ká. Ẹ jẹ́ ká ní ìgboyà nínú agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìgboyà nínú agbára Ọlọ́run. Ṣùgbọ́n mo tó fẹ́ fi hàn wá ká lè mọ̀ wípé tí ẹ̀gbẹ́ mo sọ wípé kò ń ṣe àwa la sọ wípé àwọn aláìgbàgbọ́ wọ́n wà nínú lábẹ́ ìgbèkùn Sàtánì, kò ń ṣàwa la sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Kólósè, inú ìwé Kólósè, Kólósè orí 1, Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ó sọ fún wa, ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Nítorí náà ìgbàlà nìyẹn ń sọ o. Ó ń sọ wípé níwọ̀n ìgbà tó jẹ́ pé a jẹ́ onígbàgbọ́, níwọ̀n ìgbà tó jẹ́ pé a jẹ́ onígbàgbọ́ nínú Kristi, a ti di àtúnbí. Kí ni nǹkan tí ó ti ṣẹlẹ̀? Ẹ rí i pé níbẹ̀ yẹn kò lo ọ̀rọ̀ wípé bóyá yóò ṣẹlẹ̀ tàbí kí bóyá ẹni tàbí ó lè ṣẹlẹ̀, kò sọ bẹ́ẹ̀. Ó ní pé ẹni tí ó ti gbà wá, ìyẹn ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ ni. Ó ní ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Nítorí náà a jẹ́ wípé nígbà tó yẹ tí a ti di onígbàgbọ́, lábẹ́ kí la wà ó? Lábẹ́ agbára òkùnkùn. Kò ń ṣe ẹsẹ̀ yẹn nìkan ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún lọ sínú inú ìwé Éfésù orí 2, Éfésù orí 2, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ó sọ wípé nígbà tí ẹ̀yin ti kú, ikú tó ń sọ ń bẹ̀yẹn, ikú nípa ti ẹ̀mí ni. Torí pé tó yẹ pé ní ikú nípa ti ara ni, kò fọgbọ́n yọ kéèyàn máa kọ lẹ́tà sí ẹni tó ti kú sọ pé nígbà tí ẹ̀yin ti kú, ta ni ó ka lẹ́tà? Nítorí náà ikú nípa ti ẹ̀mí ló ń sọ. Ó ń sọ wípé ipò, ó ń rán wọn létí ipò tí wọ́n wà nípa ti ẹ̀mí kó tó di pé wọ́n gba Kristi sínú ayé wọn. Ó ní pé nígbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹ wá jẹ́ ká wo ẹsẹ̀ kejì, torí pé ẹsẹ̀ kejì yẹn gan ni ìdí ẹ̀ tí mo fi tọ́ka sí orí Bíbélì yìí. Ó ní nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ti ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ṣé rí báyìí? Ó sọ wípé ó rán wọn létí ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Ó ní pé nígbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, ìyẹn ní ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Ó wá ṣàlàyé síwájú wípé nǹkan tó fà á tí wọ́n fi wà nínú ipò yẹn, òun ni wípé wọ́n rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí agbára aláṣẹ ojú ọ̀run, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ìyẹn ni wípé àwọn ọmọ aláìgbọràn tó ń sọ, àwọn tí ò tí ì gbọ́ràn sí ìrere Kristi, tí ò tí ì gba Kristi, àwọn ló ń pè ní aláìgbọràn nínú níbẹ̀ yẹn, tí wọn ò gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà wọ́n sọ pé àìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn o, kò ń ṣe pé àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ má gbọ́ràn sọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ má gbàgbọ́ nínú ìrere Kristi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi gbàgbọ́ nínú ìrere Kristi o? Òun ni wípé ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Ó ní ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà tá a bá ń wàásù ìrere Kristi, ìdí ẹ̀ ni mo sọ pé ìjàkadì ni, ìjà nípa ti ẹ̀mí ni. Èèyàn ń jagun nípa ti ẹ̀mí ní ìwàásù ìrere Kristi, nítorí pé a fẹ́ gba àwọn ènìyàn kúrò lábẹ́ ìjẹgàba Sàtánì ni. Ó sọ wípé ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn aláìgbọràn, ẹ̀mí tá à ń bá jà nìyẹn tá a bá ń wàásù ìrere Kristi. Kò parí síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún lọ wo ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 4, àtàbáka ẹsẹ̀ 4. Ó ní nínú ẹni tí ẹ jẹ́ àkàlà àtẹsẹ̀ 3. Ó ní pé ṣùgbọ́n bí ìrere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù. Àwọn tí ó nù túmọ̀ sí kíni? Àwọn tí ó sọnù, àwọn tó ti sọnù. Àwọn wo ló ti sọnù? Ẹ jẹ́ ká ẹsẹ̀ 4. Ó ní pé nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú. Ẹ wo nǹkan tí Sàtánì ṣe fún wọn. Nínú ìwé Éfésù, a rí i pé ó sọ wọ́n di òkú nípa ti ẹ̀mí, ó jẹ gàba lórí wọn. Agbára aláṣẹ ojú ọ̀run ó ń jẹ gàba lórí ayé wọn. Nínú ìwé Kólósè, a rí i pé wọ́n wà lábẹ́ ìjọba òkùnkùn. Kí wàá ní nǹkan ta tó rí báyìí? Òun ni wípé ó ní pé ó sọ kan wọn di afọ́jú. Ó ń sọ gbogbo àwọn ipò tí aláìgbàgbọ́ wà mọ́ ẹ̀mí, wípé ó sọ kan wọn di afọ́jú. Ó ní kí ìmọ́lẹ̀ ìhìn rere Kristi tí ó lógo, ẹni tí ń ṣe àwòrán Ọlọ́run, kí ó má bàa mọ́lẹ̀ nínú wọn.
Ó ní pé ìdí ẹ̀ tó fi sọkàn wọn di afọ́jú ni pé kí ìmọ́lẹ̀ Kristi kó má bàa tàn sí wọn. Yẹn ni ó ń sọ nípa gbogbo àwọn akitiyan Sátánì nínú ayé àwọn aláìgbàgbọ́. Ṣé nǹkan oríṣiríṣi àwọn aláìgbàgbọ́, àwọn èèyàn àwọn aláìgbàgbọ́ tó yẹ pé wọ́n lè sọ wípé ìdí ẹ̀ táwọn ò fi gbàgbọ́ ni wípé àwọn làwọn ronú, àwọn làwọn ò fẹ́ gbàgbọ́ o, ìpinnu àwọn láti má gbàgbọ́ ni. Wọ́n ó sọ oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé ó lè fọgbọ́n yọ, tó yẹ pé àwọn onígbàgbọ́ tó yẹ pé ẹsẹ̀ wọn ò dúró gan, wọ́n fẹ́ lè fọ̀rọ̀ yẹn gbá wọn lọ. Wọ́n sọ pé báyìí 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 ni pé Jésù wo lẹ̀ ń sọ, Jésù wo, ṣé bí àwọn òyìnbó náà mú kínní ìwà ní yóò kàn yín kàn gbé gbé lérí bíi háràhárà yìí, ṣé bí ẹ̀sìn àwọn aráàlú ọ̀nì, ará Ísírẹ́lì, àwọn aráàlú àwọn babaláwa tàwa náà lẹ́sìn wa. Wọ́n fi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó fẹ́ dàbí àkófọgbọ́n yọ, wọ́n fi gbá ọ̀pọ̀lọpọ̀ lọ. Ṣùgbọ́n àwọn tó ń sọ̀rọ̀ yẹn kò ń sọgbọ́n orí ara wọn o. Bíbélì sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ fún wa, gbogbo ìyẹn la ti mẹ́nu bà látàárọ̀ yìí, tá à ń sọ wípé agbára aláṣẹ ojú ọ̀run ń ṣiṣẹ́ nínú wọn. Ṣùgbọ́n kò ní sọ pé Sàtánì kò ní fi hàn pé èmi mo ń ṣiṣẹ́ nínú yín, Sàtánì, èmi Sàtánì, rárá. Kò ní sí bí Sàtánì ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Sàtánì máa ń ṣiṣẹ́ débi wípé tí àwọn ènìyàn bá ń wá ọwọ́ rẹ̀ gan, wọn ò ní rí ọwọ́ rẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n òun ló ń ṣiṣẹ́ yẹn. Òun ni ó ní kó sọ kan wọn di afọ́jú débi wípé tẹ́ bá gbọ́ ìrere Kristi, wọ́n á rẹ́rìn. Ọ̀pọ̀ mo tiẹ̀ ti rí àwọn èèyàn lọ́yàn pé lórí ayélujára lónìí, lóde òní, oríṣiríṣi àwọn èèyàn lè sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé nítorí pé wọn ò rí mójúkorojú, wọ́n lè sọ nǹkan tó bá wù wọ́n. Mo ti rí àwọn tó sọ̀rọ̀ dáadáa ní orí ayélujára débi pé mo ti rí àwọn tó sọ̀rọ̀ orí ayélujára débi pé wọ́n bú mi débi wípé torí ìwàásù ìrere Kristi. Ṣùgbọ́n èébú yẹn ò kì í sábà dùn mí. Màá sọ díẹ̀. Ìdí ẹ̀ ni wípé nítorí pé àwọn tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, a mọ nǹkan tójú wọn rí, a sì rí pé kò sí nǹkan tí wọ́n lè ṣe sí wa lónìí tó lè tó ìlàta nǹkan tí ojú àwọn yẹn rí, nítorí wọn ò tí ì ṣe nǹkan kan sí wa. Wọ́n bú wa, ẹ̀hẹ́n, wọn ò sì ṣe nǹkan kan. Àwọn tó jẹ́ wípé wọ́n lẹ̀ lókùúta páńkọ́, àwọn tó jẹ́ wípé oríṣiríṣi àwọn inúnibíni àti àwọn ikú gbóná ni wọ́n kú nítorí kí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lè tẹ̀ wá lọ́wọ́, nítorí pé kí a lè ní ìgbàlà, ká lè gbọ́ ìrere Kristi, àwọn yẹn ń kọ́. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí òní wípé a gbọ́dọ̀ ṣe àpọ̀n láti rí wípé a rìn nínú agbára Ọlọ́run, nítorí pé ẹnu lásán kọ́ lèèyàn fi ń wàásù ìrere Kristi, ojú lásán kọ́ lèèyàn fi ń wàásù ìrere Kristi. Èèyàn máa ń rìn nínú agbára Ọlọ́run kí ọ̀rọ̀ wa kó lè lágbára láti gba àwọn èèyàn là kúrò nínú ìgbèkùn Sátánì tí wọ́n wà. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.